Àti primary school náà ti pè mí ní boss. Àti primary school náà ti pè mí lọ́gàá. Èmi ní níjọ́ yìí tẹ ìwèrè pẹ̀lú ẹ̀. Inú gbọ́lọ́bọ̀ wà o. Inú gbọ́lọ́bọ̀ wà ìgbà tí náà kì í ti ṣayé o. Lẹ́mi. Ọ̀nà náà. O wọ́n lóró máa dìyẹ o máa wòdì. Àbọ̀ ìyá ẹ̀ olómàṣà. Lẹ́mi èmi sì jọ. Ok, kò sí problem. Iṣu ẹran mọ́lẹ̀ dán débẹ̀ ó tu. Mi sẹ́ran mọ́lẹ̀, wèrè yẹn débẹ̀ ó tu. Kò ní gbọ́, kò ní gbà. Mi máa fi yín, mi máa fi pàrókò fún. A lè mọ̀ pé ogun wà lẹ̀ gangan o.
Ẹ má yìnbọn.